Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV káàkiri àgbáńlá ayé, níbikíbi yòówù tí ẹ wà tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Èní ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2025. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé pẹ̀lú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, ìrìn àjò wa nínú Yorùbá Nation ó ń tẹ̀síwájú. A dẹ̀ gbọ́dọ̀ gbá dandan ni. Gbogbo ohun tó bá gbà la máa fún tá a fi máa gba orílẹ̀-èdè wa. Gbogbo ohun tó bá gbà la máa fún tá a fi máa gba orílẹ̀-èdè wa. Ṣùgbọ́n mo mú fídíò kékeré wá fún yín kẹ́ ẹ sáré bá mi wò ó. Rally tí a ṣe ní ọjọ́ 4 oṣù kejìlá ọdún 2022, òun ni mo mú wá pé kẹ́ ẹ wò ó, ẹ wo unity, ẹ wo bí ìmọ̀ wa ṣe ṣọ̀kan nínú rally yẹn, nínú protest tí a ń sọ yìí, bí àwọn èèyàn ṣe tẹ́wọ́ gbà wá. That is to tell us pé a gbọ́dọ̀ ṣe kí ni o, a gbọ́dọ̀ múra síṣẹ́, a gbọ́dọ̀ múra síṣẹ́, a gbọ́dọ̀ ṣí àwọn èèyàn létí kí wọ́n bá lè mọ̀ ní òtítọ́ àti òdodo pé Yorùbá Nation nìkan ṣoṣo ní ọ̀nà. Iṣẹ́ wa ò tí ì tó, gẹ́gẹ́ bí orin wa tó sọ pé iṣẹ́ wà fún ilẹ̀ wa, iṣẹ́ wà fún ilẹ̀ wa, iṣẹ́ wa ò tí ì tó, a gbọ́dọ̀ múra síṣẹ́. Rally ni o, house to house o, street to street o, gbogbo ẹ̀, iṣẹ́ gbọ́dọ̀ tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ wo fídíò eléyìí kẹ́ ẹ fi wo iṣẹ́ tó jáde ńbẹ̀. Ó dẹ̀ ní message tí mo ń try láti pass fún ẹ̀yin èèyàn mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ó yá, ẹ jẹ́ ká lọ wo fídíò yẹn. Let's go there.
Ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ bá a kọ́ lókè ní.
Orílẹ̀-èdè. Ẹ spread kìíní ẹ̀ dáadáa, ẹ jẹ́ kó dúró dáadáa. Ẹ spread ẹ̀ kó dúró dáadáa. Ẹ spread kìíní ẹ̀ kó dúró dáadáa, kó dúró dáadáa. Ẹ spread ẹ̀ dáadáa. Ẹ ẹ Ẹ sún ẹ̀dẹ̀ dáadáa. Ẹ má sún mọ́ra.
Wọlé Ṣóyínká, gbogbo wọn, wọ́n ní ká kí yín o, ẹ máa dájú o, ẹ máa dájú o, ẹ máa dájú o, ẹ̀yin ìyá wa. Sunday Igboho, wọ́n ní ká kí yín o, bàbá wa Sunday Igboho, wọ́n ní ká kí yín o, bàbá wa Sunday Igboho, wọ́n ní ká kí yín o. Ní báyìí. Ọmọ Yorùbá o. Ẹ má jà pariwo. Bàbá tí kì í máa mọ̀, ẹ máa bọ̀. Àbá oníláwà ní ńlá, ẹ máa bọ̀. Ó yẹ darapọ̀ mọ́ wa lórí pódíọ̀mù ń bí. Ẹ jọ, afẹ́kọ̀ọ́ áńtẹ̀mù wa. Afẹ́kọ̀ọ́ áńtẹ̀mù wa. Ẹ jẹ́ kó ní kálukú wa, èyí security wa. Ẹ̀yin jagunjagun, ẹ ti mọ bó ṣe lọ.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation. Ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá o. Ìbéèrè kan ni mo fẹ́ béèrè lọ́wọ́ yín o. Ṣé bí Nàìjíríà ṣe rí ìtọ́jú wọn yín nínú? Ẹ dá wa lóhùn, ṣé bí Nàìjíríà ṣe rí tí ò bá ti dùn mọ́ yín nínú, ilé tó lọ àbó tó lọ?
Ó tó lọ. Wọ́n ló tó lọ. Àwọn ìyá sọ pé tó lọ o.
A máa bára wa sọ̀rọ̀ lẹ́nìí. A kì í ṣe oníjàgídíjàgan. A kì í ṣe oníjà.
Ìwọ sọ yẹn. Ọ̀ya yíwọ́ sàn, yíwọ́ sàn.
Sọ́ọ̀rì jọ̀ọ́ bá. Ìlú Ẹ̀mẹ́gbàlejò, àlejò oríire. Ìlú Ẹ̀mẹ́gbàlejò, àlejò oríire. Àkú àti gbogbo àwọn ẹ̀rọ wa tí wọ́n wá darapọ̀ mọ́ wa, wọ́n lè lè sọ̀rọ̀ sílẹ̀, wọ́n lè lè sọ̀rọ̀ from Osun State, from Lagos State, from Oyo State, Akinye o, láti Kogi, Akinye o, you are welcome to Akala. Yorùbá nation. À ń fi tọ̀wọ̀tọ̀wọ̀ à ń fi bẹ̀ àwọn international community tí wọ́n fi ọgbọ́n àrékèrèkè, ọgbọ́n àgàbàgebè tí wọ́n fi sọ́wọ́ papọ̀ nígbà yẹn ẹ̀jọ̀ ẹ̀ ẹ̀ka lábẹ́ yìí o, ó ti rí wa o, ẹ̀rọ yìí o, ẹ̀rọ bá wa kí o, àwọn ìwọ́n ní kẹ̀kẹ́ bá dúró pàdé ní kẹ̀yà o, ìgbà tí wọ́n nìyẹn o, Yorùbá nation no going back.
Hey, hey! Ọkùnrin, ẹ jẹ́ kí bánà yẹn lọlẹ̀, ẹ jẹ́ kó lọlẹ̀, kí bánà yẹn lọlẹ̀. Ó ti lọ sókè jù, ẹ kó lọlẹ̀, kó lọlẹ̀. Ẹ jẹ́ kí n sọ̀kalẹ̀, màá tún mọ yín o. Ẹ gbọ́. Sorry. Give space, give space. Hey, ẹ fààyè sílẹ̀.
Ọmọ àfẹ́rẹ́ yìí o, síkà náà máa fẹ́rẹ́ yìí o.
Ẹ ní sùúrù. Ní sùúrù. Wàá rí síkà tó máa dùn. Yorùbá nation. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Yorùbá nation, a ò fẹ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ́, kí a máa lọ, kóníkálukú kó máa lọ. Ẹ fọwọ́ sí ìyá wa, ẹ jèrè ọmọ yín o, ẹ jèrè àwọn ọmọ yín. Ẹ no go back. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́. Yorùbá nation, no going back. Yorùbá nation, no going back. Orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́. A ò fẹ́ tó jẹ́ Nàìjíríà mọ́. No more election 2023. Yorùbá nation, no going back. Eh?
Ẹ kò lọ, ẹ kúrò, ẹ kúrò. Kó má sáré. Ẹ tẹ̀lé, tẹ̀lé. Ẹ sà, ẹ sà, síkà làwọn èèyàn béèrè.
Síkà wà bí tó ti yẹ kẹ́ máa tẹ̀ látẹ̀kọ́.
Bánà.
Síkà wà.
Ní síkà tí àwọn ọlọ́kadà ti ń béèrè.
Àwọn ọlọ́kadà ti ń béèrè.
Ẹni tó gbé wọn láti kàrẹ́ síkà ló béèrè.
Síkà rèé.
Ẹ fún wa. Dẹ́pútì wọn bí mo ti lọ mí tiẹ̀.
Ẹni sùúrù.
Ẹ mú ọ̀gá ọlọ́kadà ni mí.
Ẹ má kó lọ, ẹ jẹ́ ẹ pé fún wọn kọ́ mẹ́sàn kan.
Ẹ wá ọ̀gá ọlọ́kadà ni mí. Mo ti lọ bá dẹ́pútì wọn tó wà bí.
Ẹ gbà, ṣé mi ò mọ̀ yín ni? Mo mọ̀ yín náà.
Dẹ́pútì wọn tí mo bá mi ò gẹ̀rẹ́. Dẹ́pútì wọn gẹ́gẹ́ fún ara ẹ̀. Ọmọ Yorùbá náà ló ṣe ń bí.
Ẹ má ṣe mọ́tò tá a pè báyìí o láàrin báyìí o.
Mọ́tò èwo?
Ṣé afẹ́kọ̀ọ́ tẹ̀mú ń bì ọjà láwa yìí?
Ọmọ tó wà lẹ́yìn ẹ̀ ń pọ̀ bẹ́yẹn. Wọn ò rọ́nà kọjá.
Àwọn ọ̀kadà wo ló ní di stíkà? Ṣe ní di stíkà? Stíkà, stíkà, ṣe ní di stíkà? Ẹ lè máa mẹ́ṣin ni o. Stíkà ni o. Stíkà. Abẹ́gbà. Ẹ má bínú àbá. Stíkà. Ẹ pè ní o. Kí ló ṣẹlẹ̀? Ẹ pè ní o. Ẹ pè ní o. Ẹ pè ẹ pè ẹ pè.
Mo bá ṣe jáfọ̀ náà ká wá di ìkàwá sẹ́gbọ́n.
Mi díẹ̀ wá gbé ìyá lọ́jà náà.
Ẹkó fún ẹkó jẹ́ kí lọ máa sọ.
Ẹ kó mi máa yọ lé ní mọ́ ẹ̀. Ẹ àwọn ìyá wa nínú ọjà ní ìyá lọ́jà wọ́n wà ní ọjà. Ẹ ti pè tán.
Okay, sticker lélẹ̀ yà. Èkó yàtọ̀.
Stíkà lélẹ̀.
Ẹ tètè lè ṣe.
Lélẹ̀
Àwọn tí wọ́n ṣe ló ń tẹ̀lé.
Stíkà lélẹ̀. Stíkà ní. Wọ́n ń lẹ̀ yẹn mára.
Ẹ fún èmi náà ní sticker.
Ẹ wá bí gbà. Ẹ máa pín.
Kì í ṣe é tán.
Kò fẹ́ lẹ́ àbí.
Òmìnira Yorùbá ló jẹ wá lógún. A kì í ṣe apààyàn, a kì í ṣe apààyàn. Yorùbá nífẹ̀ẹ́ ọmọ làkejì ẹ̀. Àwọn ẹ̀yà burúkú tó fi agídí so wá papọ̀ yìí, àwọn ni ènìyàn burúkú, àwọn ló máa ń pààyàn, àwọn ládàlúrú. Àwa ò kì í ṣe àdàlúrú. Òòjà òmìnira làwa ń jà. Àwa dẹ̀ máa gba òmìnira tiwa nínú ọdún yìí. Kò kọjá ọdún, olúkálùkù lọ múra, ẹ lọ múra. Super mega rally tó ń bọ̀ lójú ọ̀nà, a máa gba Yorùbá nation. Kò sí bàbá ẹni tó lè dá Yorùbá nation dúró. Wọn ò tí Ọlọ́run ọba ò tí ì dá ẹni tó máa ṣe Yorùbá nation lórí Yorùbá nation.
Yorùbá nation òun là ń fẹ́. No more election 2023. Gba sticker. Àbó ní ìdí ẹ̀.
Ẹ mẹ́ ọkàn wa. Ẹ mú kan wá. Ẹ fún mi lẹ́yọ̀ kan ni mo fẹ́ fún yàn méjì bẹ́ẹ̀.
Àwọn kan lọ́wọ́ kì í ṣàwà ló jẹ́ ọmọ tó wá. Ìrọ̀rùn la máa ṣe. Níbo bá dé, ìbò tá jẹ́ ìrọ̀rùn òun la máa dì.
Nílẹ̀ nínú orílẹ̀-èdè tiwa.
Nílẹ̀ tó tiwa. Tiwa ní tiwa ní. Tiwa ní tiwa ní. Ilẹ̀ Yorùbá tiwa ní. Tiwa ní. Tiwa ní. Tiwa ní. Òmìnira Yorùbá. Tiwa ní. Kò sí ìnira mọ́ ní ilẹ̀ Yorùbá. Kò sí ìnira mọ́ nílẹ̀ Yorùbá. Ìnira dópin.
Ìyá, flag tí wọ́n fún yín, àwọn èèyàn wa ń sọ pé torí àwọn èèyàn wa lọ́ní kan fún yín, àwọn tó wò yín ní abroad nílùú òyìnbó, àwọn lọ́ní kan fún yín, wọ́n wá ń sọ ọ́fíìsì, wọ́n ní kẹ́ bá wa fi sí ọ́fíìsì yín tàbá ti fi rally kí gbogbo èèyàn máa rí bẹ́ẹ̀ kó wà ní ọ́fíìsì yín.
Ẹ fi sínú sọ yín.
Ọjà ni mí. Ìyá ọlọ́jà ni mí o. Èmi tún ní ìyá olóṣèlú, ìyá ọlọ́jà ni mí.
Ẹ ṣe ìyá wa.
No going back. No going back. Àwẹ̀ ó yẹ kó ní sùúrù. Ó yẹ kó ní sùúrù.
Kí ni wàhálà tó bá?
Tó bá ní ìdí àsíá kó padà wá, wá tẹ̀lé wa. Tó bá ní ìdí àsíá kó tẹ̀lé wa, wá padà wá fún ẹ, padà wá máa fún ẹ. Kó wá bá mi. Ẹ padà wá, èmi á fún ẹ. Wá bá èmi máa fún ẹ. O ṣáà ti dá mi mọ̀ báyẹn. Kó wá bá mi, kó ní ìdí àsíá máa fún ẹ.
Dára, Olúwa jẹ́ ká wà níbẹ̀ o. Dára, Olúwa jẹ́ ká wà níbẹ̀ o.
Ọ̀yá, ẹ clear ọ̀nà. Ẹ ok, wọ́n wà pẹ̀lú àbáǹtì ẹ. Ọ̀yá security, ẹ clear ọ̀nà, ẹ clear ọ̀nà, ẹ clear ọ̀nà, ẹ clear ọ̀nà, ẹ clear ọ̀nà. Ìwọ náà clear ọ̀nà fún kó sọnù sùkúrú.
Ẹ lọ wájú ọyá.
Ẹ má jò tẹ́ ẹ má lọ.
Díẹ̀ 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 díẹ̀.
Ọmọ fúnra ẹ̀. Kò fẹ́ jòkó o. Kí ló ṣe? Ẹ má wọrí, mo ní màá fún yín léwé epo. Báwo lẹ ṣe máa ń ṣe bí eléyìí náà? Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ wo, ó yá, pariwo jẹ àwọn èèyàn, ó yá, mo fẹ́ gbọ́. À ń lọ kán clear ọ̀nà ẹ bá mi sọ fún wọn.
Èmi tí mo ní màá fún yín lówó epo, ṣé mi ò mọ̀ nǹkan tí mò ń sọ ni? Ẹ fọkàn yín balẹ̀.
Tó bá gba 1,000 òun kọ́ ló kàn.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Ẹ ní sùúrù, ní sùúrù ara ẹ.
Ẹ fún mi síkà. Ẹ tàlẹ̀ fún mi. Èmi náà máa pín ní.
Ó kẹ́ fẹ́ pín ní àbí?
Èmi máa pín ẹ, wọ́n bèrè ní.
Ogun tí mo fún yẹn mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ó ìyá wa Mr. Ayọ̀ Ogúndìmú. Ẹ àrí yín o, arọ́wọ́ yín. Akúṣẹ́ takuntakun, Oòduà gbé gbogbo wa kò ní gbọ̀dàlẹ̀. Adúpẹ́ o. Ẹ yá sà. Ìyá o. Ó ń dà. Ẹ ní di flag àbí? Ẹ tẹ̀lé mi. Ẹ ní sùúrù. Ewa, ẹ fún mi ní flag, mo fẹ́ fún ìyá ẹ. Ìyá ẹ, ẹ ní sùúrù. Pastor 15. Èwo nu wọn? Ṣé tó wọ? Ok. Ó dẹ̀ tó ń béèrè owó lọ́wọ́ mi. Mò ń bọ̀, tàbá kásà tó lọ, a máa padà ríra. Ẹ má wọrí, màá fún yín, ẹ má wọrí. Èmi náà ti pé gbogbo eléyìí tó wà lọ́wọ́ mi tán ni.
Ẹjọ́ ìkànnmú máa ní o, ìkànnmú o, ìkànnmú. Ẹ́
Ẹ mo ti fún yín lẹ́ẹ̀kan náà.
Mo rí pẹ́ rí sẹ́sẹ́ ni. Tó o fẹ́ ṣiṣẹ́ kan lọ́wọ́ sẹ́mi náà máa ṣe yóò ní irú bàbá ilé ṣe ń falẹ̀ ọ̀kan. Ó dé báwọn. Lẹ́yìn àjọṣe.
Ẹ sọ́ra fún bàbá yẹn, ẹ sílẹ̀, ẹjọ́ máa lọ. Ẹjọ́ máa lọ, ẹjọ́ máa lọ. Kó máa lọ.
Àwọn ọdẹ wọn ẹ fún wọn.
Ẹ mú wa kí n fún olórí malẹ̀ wa. Ẹ mú wa kí n fún olórí malẹ̀ wa.
Ẹni sùtà ló fẹ́ fún.
Olórí malẹ̀ wa.
Àwọn dà.
Ó wà ní òun. Àgbàlagbà
Ẹ mú wa, ẹ lè dájú. Ẹ fún wa, ẹ fún wa, ẹ lè dájú.
Irọ́ ẹ bá fẹ́ nípa nìmọ̀. Lẹ́yìn wọn lè àtàwọn tó kù lẹ́nu àwọn lílù ẹ ọyẹ yìí àwọn.
Ẹ ní sùúrù, ìka ti wà lọ́wọ́ yín, ẹ lè lọ méjì pọ̀. Ẹ ṣàrí, ẹ wo ogun tó pé fún mi, èmi náà lè kó lọ sílé.
Tí bá máa wọn ẹbọ ọmọ ló kà fúnra.
Ẹ gbọ́.
Àwọn alálẹ̀ ti jáde tó ti jẹ́ òjẹ́ ìwà wọn olùmọ̀lẹ́ wa. Wọ́n ti gbé síta. Wọ́n ti gbé síta. Yorùbá lè sọ láti. Àbí Yorùbá lè sọ láti. Yorùbá lè sọ láti.
Mo ti kú o. Kámẹ́rà.
Ẹ jẹ́ kọ́ mọ̀ ẹ̀yà ẹ̀yà ẹ jẹ́ kọ́ mọ̀.
Ẹgbọ́n òkè ìyá wa. Èrùbà òkòkò.
Èrùbà èrùbà lọ́gùn, èrùbà òkòkò, èrùbà lọ́gùn, èrùbà lọ́gùn, Èrùbà lọ́gùn, Èrùbà lọ́gùn,
Èrùbà òkòkò. Èrùbà òkòkò. Èrùbà òkòkò. Going back. Yorùbá nation, orílẹ̀-èdè Yorùbá là ń fẹ́.
Àwa la níjọba.
Orílẹ̀-èdè Yorùbá òun là ń fẹ́. A ò fẹ́ wá Nàìjíríà mọ́. A ò fẹ́ tó jẹ́ Nàìjíríà. Orílẹ̀-èdè Yorùbá.
Ẹ fún màmá, ó yà dọ́gba. Òun ni ìyá àmàlẹ̀ wa, ìyá àmàlẹ̀ wa ní òkè ọ̀kà níbí ní ọ̀kà bẹ́ẹ̀ ni o. Òun ni ìyá àmàlẹ̀, ó fẹ́ ṣàgbèrè díẹ̀ sínú ẹ̀. Ó ṣàgbèrè díẹ̀ sínú ẹ̀.
Wọ́n ń wò yín káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáláyé, gbogbo orílẹ̀-èdè àgbáláyé náà ti ń wò yín. Àṣẹ wàá. Àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní ìlú ọba, wọ́n ń wò yín lọ́wọ́lọ́wọ́, wọ́n bá yín sọ̀rọ̀. Àṣẹ o, àṣẹ, àṣẹ wàá.
Pín ní. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Ẹ kó wá lára, ẹ kó wá lára.
Bá mi lọ gbé wọn wá lọ lọ́sọ̀. Bàbá mi láwà ní kọ́.
Aya. Èmi ni ojú mi.
Nítorí tí a mú báyìí, márùn-ún ẹ ṣáà ní sùúrù. Ẹ kòró yà inú wa ká wa tán. Ẹ kòró yà inú wa ká wa ẹ ká wa sẹ́ńtà ló bẹ́.